Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé. Ìkànnì Kaftan TV Yorùbá náà lẹ́wà níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà. Mo lérò pé ẹ̀yin náà ṣàfojúsùn ayé tó rẹwà. Gbogbo nǹkan tí dókítà wa bá wa sọ ní abala ìmọ̀ràn ìlera, mo lérò pé gbogbo ẹ̀ láti fi sí ọwọ́ àlàáfíà wa kárí pé a fi jẹun. Ẹ tó bá rí bẹ́ẹ̀, a ti wà ní abala tó gbẹ̀yìn ètò lénìí, abala bó ṣe ń lọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ ìṣe àti àṣà wa pé ní abala yìí ni a ti máa ń gba àlejò tí a máa fi ọ̀rọ̀ jómi toro ọ̀rọ̀. Àlejò náà ti wà nílé agbára pẹ̀lú wa tí a máa fọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀ pẹ̀lú wọn. Ṣùgbọ́n kí wá ní nǹkan tí a máa pẹ̀kẹ́lù lónìí? Òun náà ni àwọn ọ̀dọ́ àti ìwà jìbìtì orí ẹ̀rọ ayélujára. A mọ̀ pé nǹkan tó gba lẹ̀kan láwùjọ wa ní ẹnu lọ́lọ́ ẹnu. Táwa ní àlejò tí a máa bá wa pẹ̀kẹ́lù ọ̀rọ̀ náà. Àwọn náà ni Ọ̀gbẹ́ni Bídèmí Moses. Ẹ káàbọ̀ sí orí ètò.
Ẹ ṣé gan.
Ṣé àlàáfíà lẹ wà?
A dúpẹ́ fọ́lọ́run.
Gbogbo ilé ńkọ́?
Ilé wa lálàáfíà.
Ṣé tí ẹ rí nǹkan tí ó mú mi gbé yín wá sí orí ètò pé kí a jọ fọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀ ní orí àkòrí yìí ni pé mo wí pé ọ̀dọ́ ló mọ̀ pasẹ̀ ọ̀dọ́ tọ̀, torí tí a bá wo ayé àtijọ́ sí ayé òde òní, àwọn ọ̀dọ́, tí a bá mú ọmọ ọdún 14 gan kalẹ̀ ńsìn, ọgbọ́n orí rẹ̀ gan ju ti àgbàlagbà míì lọ. Mo ṣe wí pé ọ̀dọ́ náà ló lè yànnàná ọ̀rọ̀ yìí torí ìrírí nípa àkòrí yìí ọ̀dọ́ náà ló ní jù. Tí a bá tiẹ̀ wá sọ pé ọ̀dọ́ gan, kí ni ọ̀dọ́ jẹ́?
Ẹ ṣé gan, atọ́kùn. Ọ̀dọ́ jẹ́ àkókò ìgbà tí èèyàn lè sa ipá, tí èèyàn lè sáré, ìgbà tí agbára wà láti ṣe àwọn oríṣiríṣi iṣẹ́ tó lè di owó fúnni. Oríṣiríṣi ìlú pẹ̀lú bí wọ́n ṣe ń ṣètò, bí wọ́n ṣe ń ka ọdún tí wọ́n ń lo gbèǹdéke ọdún tí wọ́n fún ọ̀dọ́ tàbí tí ọ̀dọ́ tí ń bẹ̀rẹ̀. Orílẹ̀-èdè mi ó sọ pé ọdún 18 ni, orílẹ̀-èdè mi ò ní ọdún 14 ni, orílẹ̀-èdè mi ò ní ọdún 15 ni. Àmọ́ ní tèmi, èmi sọ pé ọ̀dọ́ bẹ̀rẹ̀ láti ọdún tó jẹ́ pé èèyàn ti mọ ọ̀tún yàtọ̀ sósì, ọdún téèyàn ti mọ̀ pé mo bá ṣe kínní yóò bo kọ́lé wa jẹ́, mo bá ṣe lé yóò tún kọ́lé wa ṣe. Ìyẹn ni pé láti ọdún 14, ọmọ ọdún 14 mi lọ́wọ́ ta wa yìí, yàtọ̀ sí pé ìwé tí ẹ̀ ń yá lákòókò yìí, lákòókò ta wa yìí, èmi ti rí ọmọ ọdún 14 tó wà nílé ẹ̀kọ́ gíga fásitì. Bẹ́ẹ̀ ni mo ti rí. Nígbà tí ọmọ ọdún 14 bá lè wà ní fásitì, ẹ mọ̀ pé ó ti mọ nǹkan tó tọ́ yàtọ̀ sí nǹkan tí ò tọ́ nù. Àkókò sì ni èèyàn ti ń gbé ìgbésẹ̀ tó lè ba ọjọ́ ọ̀la èèyàn jẹ́ àti ìgbésẹ̀ tó lè tún ọjọ́ ọ̀la èèyàn ṣe. Gbogbo nǹkan téèyàn yóò bá dà lọ́jọ́ iwájú, ọdún 14 ló ti ń bẹ̀rẹ̀, ọdún 13, 14 ló ti ń bẹ̀rẹ̀. Àmọ́ ká tẹ̀ wá sọ pé ọdún 14 ni ọ̀dọ́ lọ́dọ̀ tèmi lèmi fún ọ̀dọ́ pọ̀ ọ̀dọ́ ti bẹ̀rẹ̀ títí di 40 ọdún. Ẹni tó bá ti pé 40 years, òun náà ti gbìyànjú. Òkùnkùn náà mọ̀ sọ pé láàárín ọdún 5 sísìn, ó yẹ kí n ti mọ jẹun ọmọ.
Bẹ́ẹ̀ ni, ìyẹn ni pé àkókò ọ̀dọ́ ó jẹ́ àkókò ẹlẹgẹ́. Torí ẹ sọ wípé ìgbésẹ̀ téèyàn ó gbé bóyá yóò tún ọjọ́ iwájú èèyàn ṣe ni èyí tí ó kó bá èèyàn.
àbí èyí tí ó kó bá ọjọ́ iwájú
Nígbà tá a bá wá ń sọ nípa jìbìtì, jìbìtì kí gan ni à ń pè ní jìbìtì?
Ẹ ṣeun atọ́kùn. Ẹ rí ìbéèrè tí mo bá ń dáhùn sí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ó máa ń dàbí pé mò ń ṣe àwàdà ni àbí bíi pé mò ń ṣe yẹ̀yẹ́ ni. Kò sì rí bẹ́ẹ̀. Ṣé rí, jìbìtì jẹ́ nǹkan téèyàn bá ń ṣe àbí nǹkan téèyàn bá ń rí lọ́nà àìtọ́, lọ́nà èrú, bí ẹ̀yin àgbàlagbà ní ilé tá bá fi tọ́mọ, Ìrì ní òwò.
ìrì ní òwò.
Àsìkò ìgbà tí nǹkan téèyàn bá ń ṣe tó jẹ́ pé ìtọ́ la fi, ilé téèyàn bá mọ̀ tó jẹ́ pé ìtọ́ la fi ń mọ́, bí nǹkan tí ì ṣe tiwa ta fọ̀nà èrú gbà, ọjà láǹtà ni. Àwọn ìyá wa bóyá torí pé ó ti sojú mi rí, wọ́n tún yọ kándù sínú agolo tán fi ń wọn gàrí, agolo tán fi ń wọn ráìsì.
Jìbìtì ní.
Ẹ ti lu ẹni tó fẹ́ rajà ní jìbìtì ni. Ẹlòmíì ike ìjọba wọ́n wá sè é nínú omi gbóná, yóò ti rọ̀, wọ́n wá fà á, yóò ti dínkù. Jìbìtì ni. Ẹlòmíì owó fẹ́ẹ̀kì yóò wá kó mọ́wó gidi, yóò lọ fi rajà.
yóò lu
Jìbìtì ni. Torí ẹ ti kó bẹ́ẹ̀ ni tọ́ ìrajà lọ́wọ́ rẹ̀, bóyá ẹgbẹ̀rún 1 lẹ fi sí ni àbí múrí 5 lẹ fi sí, Ó ti yọ kúrò nínú owó rẹ̀ nù.
Bẹ́ẹ̀ ni.
Bóyá nú èrè ni àbí nú ojú owó, yóò ṣàkóbá kan. Nǹkan téèyàn bá ti ṣe tó bá ti ń pa ẹlòmíì lára, jìbìtì ni.
Ẹ̀yin tá a bá wá sọ pé ká tẹ̀ wá sọ àwọn ọ̀dọ́ àti ẹ̀rọ ayélujára, ipa wo gan ni àwọn ọ̀dọ́ ń kó lórí ẹ̀rọ ayélujára?
Ẹ ṣeun atọ́kùn. Ẹ̀rọ ayélujára ó pọ̀, ìka tí a lè yá sí pọ̀ gan-an. Mi ní lè sọ̀rọ̀ lórí gbogbo ẹ̀, àmọ́ màá kàn fẹnu bà àwọn kọ̀ọ̀kan, màá fẹnu bà tètè. Ṣe rí ẹ̀rọ ayélujára, ó jẹ́ kí n sọ pé ó jẹ́ ìlà tó jẹ́ pé a ti lè tajà, a ti lè rajà, a ti lè pàdé èèyàn, èèyàn ti lè mọ̀ wá, a ti lè jẹ́ káwọn èèyàn mọ nǹkan tá a lè ṣe. Bí èmi àti yín ṣe ń sọ̀rọ̀, bàbá parí nǹkan tí mo sọ, mo fẹ́ mọ bí mo ṣe sọ, ṣé mo tiẹ̀ sọ dáadáa? Èmi náà ni ẹ jẹ́ kí n lọ sí orí ẹ̀rọ ayélujára Kaftan, kí n lọ wò ó ń bẹ̀. Mo wá ríra mi ń bẹ̀.
Èmi rèé o.
Mo lọ́rẹ́ kan tó wà ní Dubai, àbí mo wà ní Kaftan ní àárọ̀ yìí, mo mọ̀ ń pọ̀ lè ráyè wò tọ́rọ̀ wà níbi iṣẹ́, àgbo wa yàtọ̀ síra wọn. Líǹkì tó fi wò ni mo ń polówó ara mi. Ọ̀rẹ́ rẹ̀ sì rọ̀rọ̀ sọ díẹ̀ láàárọ̀ yìí o. Ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ lèèyàn ń gbà á lò. Ẹlòmíín wà tó jẹ́ pé ọjà ló ń tà, pàápàá jùlọ àwọn obìnrin. Gbogbo nǹkan tí wọ́n ń tà pátápátá ẹ rí lórí ẹ̀rọ ayélujára, iye tí wọ́n ń tà bẹ́ẹ̀ ṣe lè ríra ẹ rí mbẹ́. Orí ẹ̀rọ ayélujára yìí ó lọ́pọ̀lọpọ̀ olóṣèlú gan ń lò láti fi polongo ara wọn. Ibẹ̀ lẹ́tì mọ̀ pàdé ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà wọn, lẹ́tì mọ̀ àmọ̀ fura sí pé ok, ẹni yìí tiẹ̀ iṣẹ́ olóṣèlú, àmọ́ gbogbo ọ̀rọ̀ tó ń sọ yìí bí ó jọ pé ó ń jà fún ẹ̀tọ́ ìlú ni, àbí ẹni tí ẹni ó mọ bú àwọn olóṣèlú dáadáa, irú èèyàn wo tí ẹni. So nǹkan téèyàn lè ṣe ní orí ẹ̀rọ ayélujára pọ̀. Ẹ̀rọ ayélujára ó wà lára àwọn nǹkan tí àwọn iléeṣẹ́ ńláńlá kọ̀ọ̀kan ń lò, torí eléyìí bó pe nǹkan ní software. Ó láwọn nǹkan tó máa ṣiṣẹ́ lórí software yẹn tí ó fi di software. Ó ní passcode, ó ní nǹkan tí wọ́n á encrypt, so ó ní gbogbo ìgbésẹ̀ tí wọ́n á gbé. Àwọn nǹkan ni wọ́n ń ṣiṣẹ́ wọn, àwọn sì ń rówó ń bẹ̀ náà torí iṣẹ́ tán ń ṣe ni. Orú àwọn yóò lẹ́kàn rí tán kàn gbé báàgì pọ̀n, àwọn àti ẹ̀rọ ayárabíàṣá ni, gbogbo bí iná máa ń rìn lọ, gbogbo bí iná máa ń lè jókòó nù yàrá wọn kàn tiẹ̀ mọ́ jáde, wọ́n sì mọ̀ gbélé pawó la máa ń perú wọn lọ́nà tó tọ́ ni o, torí gbélé pawó ọ̀nà èrú náà wà o. Àmọ́ ilé náà jókòó sí tán ti ṣe gbogbo nǹkan tán ṣe, wọ́n sì gbowó oṣù wọn. Tó nǹkan téèyàn lè ṣe lórí ẹ̀rọ ayélujára pọ̀.
Ó pọ̀.
Èèyàn nǹkan téèyàn bá mú pò nǹkan fẹ́ ṣe, ò ní èèyàn ó wò á ní tò ó yá, ẹ jẹ́ ká fura sí ṣé nǹkan tó tọ́ ni àbí nǹkan tí ó tọ́.
Ǹjẹ́ ìgbà tí ẹ mẹ́nu bà á ní àtàrọ̀, ṣé àwọn obìnrin náà tiẹ̀ ń wu ìwà jìbìtì lórí ẹ̀rọ ayélujára?
Obìnrin ò lè wù mo mọ̀. Obìnrin lùwà jìbìtì, Olúgbénga, ṣé torí pé mo ti jókòó ń bíbí àbí àlejò?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n, wọ́n ti sọ obìnrin lùwà jìbìtì.
Obìnrin ìwúwa jìbìtì. Obìnrin gangan ní jìbìtì fúnra wọn.
Ẹ̀hẹ́n, ẹ ṣeun jàre.
Bẹ́ẹ̀ ni, obìnrin gangan ní jìbìtì fúnra wọn.
Lọ́nà wo?
Ẹ mọ̀ pé ibi tí ó bá da, obìnrin ní kẹjá bí.
Bẹ́ẹ̀ ni.
Ilé tó bá tó, ẹbí obìnrin tó wà nílé o, ṣé ìyá ni àbí ìyá?
Ó tún póríṣi méjì.
Ó tún póríṣi méjì, ṣé ìyá ni àbí ìyá? Àbí amọ́ wà àbí agbá wà? Ṣé wá rí ìdí tí mo ṣe pé obìnrin ní jìbìtì ni pé gbogbo nǹkan tí Ọlọ́run fún obìnrin pátápátá, òun ni obìnrin lè lò láti fi lóbìnrin lè sọ di owó. Ẹ jẹ́ ká wò báyìí, Ọlọ́run fún obìnrin làákàyè. Tí ẹ bá fún ìyàwó yín ní ₦5,000 pé my dear, bá mi manage owó yìí ká fi ṣe ọbẹ̀ weekend, ìyàwó dájọ́ nu owó.
Bẹ́ẹ̀ ni.
Inú owó náà ti yọ owó aṣọ yarí sí. Wọ́n ní, ìgbà tí a bá tún fi gbowó mi lọ́sẹ̀ tó ń bọ̀, owó aṣọ yarí sí òpè. So, làákàyè tó Ọlọ́run fún obìnrin nu, yóò sì ṣe ọbẹ̀, ẹ sì jẹ ọbẹ̀, kódà yóò tún ṣẹ́kù, ẹ tún jẹ lọ́jọ́ Monday. Ibi tẹ́ ẹ ti mọ̀ ipò obìnrin jìbìtì nu, báwo ló ṣe ṣe?
Tí nẹ́tíwọ̀kì ò dàrú.
Táṣírí ò dẹ̀ tú.
Táṣìírí ò tú.
Ẹ̀bùn ní bọ́lọ̀ ń ṣe dá wa nù, adúpẹ́.
Torí ẹ̀ náà ni Ọlọ́run ṣe dá obìnrin ẹlẹ́dàá tó jẹ́ pé kódà tó bá lu jìbìtì gan, agídí lẹ́ẹ̀ fi mọ̀ pé lu jìbìtì. Ẹ dákun, ẹ̀mí èló lẹ gbọ́ pọ́lọ́pàá lọ gbé obìnrin pé ó ṣe jìbìtì? Àmọ́ àwa tá jẹ́ ọ̀dọ́, àmọ́ Àwa tá jẹ́ ọ̀dọ́, àmọ́ nǹkan tóbìnrin lè ṣe tó bá ti di ọ̀rọ̀ jìbìtì, pàápàá jùlọ jìbìtì lórí ẹ̀rọ ayélujára.
Tẹjọ́kùnrin.
Àmọ́ ipa tí obìnrin lè kó, torí wọn tó ń fura sí. Àwa la kàn mọ́ pé kí n sọ bí ìpínlẹ̀ tí mo fi wá, tí mo ti wá, bá ṣe wọ́n sọ ń bẹ̀, kí ni bàbá rẹ̀ wọ̀n tó fi ń lo adúrú ọkọ̀ tí ń lò? Ẹ̀ǹjọ́ òun gangan fúnra rẹ̀ lè gbé ọkọ̀ ńlọ lílọ bá bàbá rẹ̀? Tó bá ti di pé èèyàn ti ṣe nǹkan téèyàn fi pamọ́, nǹkan téèyàn ní èèyàn ti fi ń pamọ́ káwọn òbí èèyàn mọ̀ mọ̀, ẹbí ń pé bó ló ṣe rí. Obìnrin sì ló kọ́mọ̀ sí lára jù, ọ̀dọ̀ àwọn obìnrin ló wọ́pọ̀ sí. Ọkùnrin ni ó lè sọ pé à òun ru mọ́ndẹ́, òun ta nǹkan báyìí nílé ìwé ẹ, òun ṣe òun àtàwọn ọ̀rẹ́ òun, àwọn kọ́ bí wọ́n ṣe ń encode. So software developer làwọn, nǹkan táwọn ṣe nu táwọn fi ń rówó.
Ẹ obìnrin náà lè ṣiṣẹ́ kó rówó.
Obìnrin gan ń ṣe é, gbogbo nǹkan tí mo kà kalẹ̀, obìnrin náà ń ṣe é, ń rówó ń di rẹ̀. Ìbéèrè tán kan béèrè ló jẹ́ mú dáhùn wá pé tóbìnrin bá ṣe é, wọn yìí tètè fura sí wọn bí ọkùnrin. Kọkùnrin kan dúró kó mọ̀ ṣe nǹkan kan, wọ́n sọ pé ọmọ yahoo ni.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ọ̀pọ̀lọpọ̀ gbà làwọn ọlọ́pàá máa ń dá mi dúró. Wọ́n wà ní torí ẹ̀ lè rí fóònù ńláńlá lọ́wọ́ mi lẹ́yìn tanná sọ́bẹ̀ àti nǹkan tá a send message sáwọn ọ̀rẹ́ wa, a chat. Kí nìdí? Bọ́lọ́pàá bá rí mi, wọ́n ní à ọmọ yahoo ni ẹ gbé. Nígbà tán bá fi tú fóònù mi, wọ́n ní à ID card rẹ̀ ńkọ́?
Wọn ní báǹkì.
Wọ́n wá yọ ID card sí wọn ní à wọ́n ti sọ fún wa pé sẹ́tàn ṣe ni ìwọ náà fine ọjọ́ wọn. So ọ̀ràn ní kọkùnrin fine, ọ̀ràn ní kọkùnrin wọṣọ gidi, ọ̀ràn ní kọkùnrin wọ bàtà gidi, torí gbogbo àwọn ọlọ́pàá yìí náà, àwọn náà mọ iye tí wọ́n ń ta àwọn kìíní lọ́jà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ dákun, ẹni tó wọ bàtà 40,000, ẹ̀yin náà ó bí i pé ló lọ ń gbà lóṣù tó fi wọ bàtà 40,000?
Bẹ́ẹ̀ ni.
Kí lọ wọ̀n nílé tó ti jáde tó fi wọ bàtà 40,000? So ó rọrùn àti mọ̀ lára ọkùnrin ju ara obìnrin lọ. Ẹni tó bá mọ iye tí wọ́n ń ta irun táwọn obìnrin máa ń gbé bọ́rí hùn,
Tí wọ́n pè ní bone straight.
Ẹni tó bá mọ iye tó ń ta bone straight human hair, òun ni ò ní òun fẹ́ ara sí obìnrin nípò ń ṣe yahoo àbò ń ṣe jìbìtì orí ẹ̀rọ ayélujára. Àmọ́ ẹni tí ò bá mọ nǹkan tó wọ̀n, tí ò mọ iye tí wọ́n ń ta, kò lè ṣàdédé dóbìnrin, àbí tí ò tiẹ̀ mọ nǹkan tóbìnrin gbé sórí, kò lè ṣàdédé lọ bóbìnrin pé kíní yìí, iṣẹ́ wo ló ń ṣe? Ẹ dákun, aṣọ nìyàwó àwọ̀ tó dúró lára wọn yìí.
Àbí?
Èyí tèmi wọ̀, èyí tèmi bá sọ iye tó wọ̀n, mo wọ̀ látòkè délẹ̀ tó bá sọ iye tó wọ̀n, ẹ mọ̀ fi mi ṣe yẹ̀yẹ́. Àmọ́ tẹ́lómi bá rí, yóò ní à designer ni.
Bẹ́ẹ̀ ni.
Èyí tí mo fi sọ́wọ́ yìí mi mo ṣe fúnra mi, mo rà lọ́jà ni, mo sì ti gbogbo ẹ̀bọ́n ara wọn fúnra mi. Ẹnìkan lè sọ pé òun ti rí lórí ẹ̀rọ ayélujára, iye báyìí náà ń ta.
Ni wọ́n ń tà.
Bó lọ tí róòtọ́ fi rà.
Nígbà tá a bá wá ń sọ nípa jìbìtì jìbìtì, ṣé àwọn ọ̀dọ́ nìkan ni wọ́n ń lu jìbìtì ni àbí àwọn àgbàlagbà náà ń lu jìbìtì?
Kò sí ẹni tí ò lè lu jìbìtì. Ọ̀rọ̀ tó fẹ́ sọ yìí, ó lè fẹ́ jọ bí èbú díẹ̀, àmọ́ kì í ṣe èbú. Ńgbà tó bá ti ní làákàyè, tí làákàyè rẹ̀ ń ṣiṣẹ́,
Tọgbọ́n orí dúró déédéé.
Wàláhì, èèyàn lè lu jìbìtì.
Ìyẹn ni pé ẹ̀yin náà lè lu jìbìtì bẹ́ẹ̀ ṣe jókòó yìí.
Tó bá jẹ́ pé jìbìtì náà fi kọ́ mi kúrò nílé, bóyá jìbìtì ní mọ̀, bóyá nǹkan tí mo ṣe nù.
Ẹ lu Wọ́n tún máa ń fi ń kọ́yàn.
Ọmọ fi nǹkan tó ń bá fi kọ́yàn lé ní tọ́ ọmọ rẹ lọ́nà tí ó tọ́, tó bá dàgbà kò ní yapa o. Nílé tiwa, bàá mi sọ pé ó kọ́ tó ń jẹ yìí, sọmọ pé mi náà ń jẹ, bàbá mi jẹ, bọ́ọ̀ bá tiẹ̀ bá bàbá bàbá mi, òun náà jẹ, bàbá tó bí òun náà jẹ, orúkọ ìran ni. Kò sì bàjẹ́ lórí àwọn tí wọ́n jẹ. Mo ti gbórúkọ ilé ọ lọ́wọ́, ó dọ́wọ́ ẹ̀. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ lásán, bí àtọ́ bá mọ̀ pé àwọn tán ti jẹ́ orúkọ yìí, ìran tó ti jẹ́ orúkọ yìí ti lé ní ìran 10 àbí ìran 5 àbí ìran 6, tí ìwọ wá wòye pé orúkọ gangan gangan lọ wá fẹ́ bàjẹ́, orúkọ náà fẹ́ rán lọ ọgbà ẹ̀wọ̀n, wọ́n mọ̀ pé Téèyàn bá dàgbà tán náà, ọmọ náà ó padà sí pèlè èèyàn lórí ni pé, "Ah, ẹ̀yin sì lẹ padà bó kọ ẹ jẹ́."
Bẹ́ẹ̀ni.
So nǹkan tó fi kọ́ àwa láti ilé wa ni béèyàn ṣe ń ṣiṣẹ́, béèyàn ṣe ń fi ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá ṣiṣẹ́, àmọ́ béèyàn ò ṣe ní fi ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun. Ẹ̀wọ̀n pọ̀, ọ̀tọ̀ ni kéèyàn fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá ṣiṣẹ́, ọ̀tọ̀ ni kéèyàn fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun.
Jẹun.
Nǹkan téèyàn bá ṣe lọ́nà tó tọ́, téèyàn bá kójọ lọ́nà tó ń tọ́ ní bá ní kalẹ̀. Gbogbo àwọn tí wọ́n ṣe jìbìtì yìí náà, bó ló padà yọrí sí lọ́jọ́ ńgbà tó bá yá? Ẹlòmíì ò sọ pé bóyá ẹni tí ti ń rówó gbà dáadáa ni kó wàá rówó gbà mọ́, ó sì ti ń gbé ìgbé ayé tó ju ọjọ́ orí rẹ̀ lọ.
Orí rẹ̀ lọ.
Àwọn ni ẹni tó ń pè ní Ọ̀túnba wáyàwáyà tẹ́lẹ̀, ó ti wá di Ọ̀túnba fúnmi fúnmi. Ọ̀túnba sábà mú ṣé mo rí nǹkan lọ́wọ́ rẹ̀ ṣe mọ̀ pé bẹ́ẹ̀ ni ó ti padà rò pé ó dá pé a padà wá wá nǹkan ó kàn fi kún èjì,
Jì.
ibi tí ìbàjẹ́ ó tún ti wá jù pọ̀ sí nù.
Ìyẹn ni pé lẹ́yìn lílu jìbìtì ayélujára yìí, fún àwọn tí ó bá ti di mọ́líkì mọ́ lára, tí wọ́n bá láǹfààní àti máa rí tàbí ẹni tí wọ́n ń gbà tí wọ́n bá ráyà ti gbà mọ́, wọ́n tún lè tọrùn bọ̀ nǹkan míì.
nǹkan tán rí ń bẹ̀ mọ́, Wọ́n ń tọrùn bọ̀ nǹkan míì. Ìpànìyàn tó ń ṣẹlẹ̀, tán bá tọ̀ dáadáa, láti ẹ̀ ń kàròyìn, ọmọ ọdún 14, ọmọ ọdún 16, ọmọ ọdún 18, táwọn mẹ́tẹ̀ẹ̀ta pa obìnrin tán gé orí rẹ̀, tán gbé ara sínú àpò. Ìbọn ní babaláwo kan ló ní káwọn mú wá nípa àwọn olówó. Tí ẹni tó ti ń rówó tí ò bá rówó mọ́, ìròrí rẹ̀ ó yí padà. Tó bá wá fàyè gba ìròrí tí ò dáa, ibi tí ó padà wá lọ lu gbogbo ẹ̀ padé sínú pé jẹ́ kí n fi kún ní ẹsẹ̀ mi. Àmọ́ ẹni tó ń ṣiṣẹ́ tó mọ̀ pé tí bricklayer ò bá fún mi, tí èmi tí mo jọ́gà bricklayer, tí wọ́n bá pè mí kí wọ́n á ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ọ̀gá, mo lè lọ ṣiṣẹ́ bí labour. Ọ̀gá ń gba 3,500, 4,000, labour ń gba 2,000. Ẹ̀yin mi ìdàgbàjọ ẹni tó lè ru, tó lè mọ pín yẹ̀pẹ̀, tó lè mix kan kéré, mi ìdàgbàjọ ẹni tó lè fa block lọ, ń gba 2,000, ń rí nǹkan mú lọlé. Nínú 2,000, ibi mo ti ní téèyàn bá fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá ṣiṣẹ́, èèyàn ò ní fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun. Bí ó bá jẹun, yóò lòun jẹ oúnjẹ àpò méjì. ₦1,600 ló mú lọlé o. Bí ó bá kúrò nílé lọ́jọ́ kejì, bóyá 600 ló dá lájọ àfi 500 ló dá lájọ. Tó bá dá báwọn, tó bá dá ₦500 lọ́jọ́ 10, ₦5,000 nù nípamọ́. Tó bá dá bẹ́ẹ̀ fóṣù kan, ₦15,000 nù. Sẹ́wọ̀n pé 2,000 ló gbà lójúmọ́? 2,000 oṣù kan, ₦60,000 nù. Tó bá ṣiṣẹ́ lójoojúmọ́ fún 30 days, ₦60,000 nù. Èèyàn mélòó ló ń ṣiṣẹ́ oṣù tó ń gba 60,000 lóṣù? Ẹlòmíì 40,000. Ẹni tí ń ṣiṣẹ́ olùkọ́ tó ń gba ₦30,000 wà, minimum wage ₦30,000. Ẹlòmíì gan ò rí ₦30,000 gbà gan nu wọn. Inú rẹ̀ sì ní wọ́n tún yọ owó orí ń bẹ̀ o, so yóò tún dínkù. Ẹlòmíì sì lọ́mọ mẹ́ta, ọmọ mẹ́rin.
Ó dà, ẹ ṣé púpọ̀ àlejò wa. Ẹ̀yin ará ilé, ìkànnì Kaftan TV Yorùbá náà lẹ́wà níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà. Abala tó gbé ètò náà la wà tí a ti ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀, ṣùgbọ́n ẹ jẹ́ ká sáré dókè lọ́hùn náà, ẹ̀yin ká lọ rẹ̀ mú mi. Ẹ má yí kúrò ńbẹ̀ o, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé. Ìkànnì Kaftan TV Yorùbá náà lè wà níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà. Fún àǹfààní àwọn tó ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò, àti ń fọ̀rọ̀ ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú àlejò wa, pẹ̀lú látàrí àkọlé tí a pè ní àwọn ọ̀dọ́ àti ìwà jìbìtì orí ẹ̀rọ ayélujára. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé ó dà pé nǹkan tó fi bẹ́ẹ̀ gbalẹ̀ ní àwùjọ wa ní ẹnu lọ́lọ́ inú. Táwa ní àlejò àtàgbé wa tí wọ́n ti bá wa fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀. Àwọn náà ni Ọ̀gbẹ́ni Bídèmí Moses tí wọ́n wà níkàlẹ̀ pẹ̀lú wa. Ẹ kú ìjókòó, ẹ̀sìnkú atótónu àtẹ̀kan àlejò wa.
Ẹ ṣeun jàre.
Mo tiẹ̀ fẹ́ béèrè kan. Ṣé irú ìwà jìbìtì yìí, ṣé òfin orílẹ̀-èdè wa tiẹ̀ fi àyè lẹ̀ fún ìjìyà, àbí ẹni tí wọ́n bá ti gbá mú, ó yá kówó tó ti gbà wá, wọ́n ṣe bẹ́ẹ̀ mọ̀mọ́ lọ ni wọ́n kàn fi ń ṣe, àbí ìjìyà wà fún àwọn tí wọ́n bá gbá mú níbẹ̀?
Ìbéèrè tó Ọlọ́run sọ mi kí n má fi ẹnu kọ.
Níbi ìdáhùn tó máa fún béèrè. Òfin wà fún gbogbo nǹkan, lòfin wà fún lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ̀rẹ̀ láti inú ilé tí kálukú ti jáde lòfin ti bẹ̀rẹ̀. Ká wò báyìí, ọmọ tó bá parọ́, òbí ò ní kó kúnlẹ̀, àmọ́ ní kó mu sìgá ọ̀bọ. Ògo àwọn ìjìyà pẹ́pẹ̀pẹ́ tó jẹ́ pé tán bá fi jẹ ọmọ, orí rẹ̀ ó pé, yóò ní, "Ah, mo bá tún ṣe, mo bá tún parọ́ lọ́la, nǹkan tó tún ṣe ni o." Bóyá 30 ṣẹ́jú ló lò lórí rẹ̀ tó mọ ibi tára rẹ̀ kú sí nígbà tó dìde, kò ní fẹ́ ṣe mọ́. Bóyá ọmọ tó jẹ́ran jẹ, wọ́n nà, àbí wọ́n ní kò ní fẹ́ràn jẹun fóṣù kan, ojú ẹsẹ̀ ni ó ti máa sunkún. Yá àwọn àbúrò mi máa ń fẹ́ràn jẹun, èmi tó wá jẹ́gbọ̀n wà ní fẹ́ràn jẹun. Ìjìyà kan nu. Orú mọ́ mi ń sìn báyìí, kò ní fẹ́ gbà kàn ọ́. Ah, àwọn tó bá ń nàyàn ní pàṣán ọ̀rọ̀, wọ́n mi ò fi ọ̀rọ̀ bá ọ wí fúnra ara rẹ̀ lọ́ọ́ mọ̀ sùn. Ọjọ́ kejì, ìwọ lọ́kọ̀ọ́kọ́ jí, ọ ti kúnlẹ̀ kalẹ̀, ọ ti mọ bẹ̀bẹ̀ kí mọ́mí kan tó jí. Nǹkan bọ́n ṣe kọ́ wa dùn láti lé àti mọ̀ pé irú ẹ̀ṣẹ̀ báyìí, ìjìyà tó wà fún un nínú ilé. Ìjọba náà wá ní ìjìyà fún nǹkan kọ̀ọ̀kan téèyàn bá ṣe. Ẹni tó bá ṣe jìbìtì orí ẹ̀rọ ayélujára, ìjìyà wo ló wà fún ìkọ̀ọ̀kan? Torí ìgbésẹ̀ rẹ̀ yàtọ̀ síra wọn. Bóyá wọ́n kàn rí fèrèfèrè ń pọ̀ ń ṣe, wọ́n sì ti rí ẹ̀rí jíjẹ́ mi sọ pé ó ń ṣe lóòótọ́. Ẹlòmíì wà tó yẹ pé ọdún 1 ní tiẹ̀, ọdún 2 wà, ọdún 10 wà, ọdún 5 wà. Irú ẹ̀ṣẹ̀ téèyàn bá ṣẹ̀ níbi pé à ń ṣe jìbìtì orí ẹ̀rọ ayélujára, òun ni yóò júwe irú ìjìyà téèyàn ó jẹ. Ẹlòmíì wà tó jẹ́ pé bóyá ẹ̀wọ̀n ọdún 2 náà fún ẹ̀wọ̀n ọdún 2 òun, wọ́n lè ní bó ṣe wà lẹ́wọ̀n àràárọ̀ o, yóò mọ̀ ṣiṣẹ́ gbálùmọ́. Tó bá jí láàárọ̀, bóyá láti òpó náà sí òpó náà 10 òní ó gbà. Àárọ̀ ọjọ́ kejì, bóyá àdúgbò mi náà tún mú lọ, yóò tún lọ gbálẹ̀ ńbẹ̀. Ó ti ní bí wọ́n ṣe ń ṣe. Ìgbà tó náà bá wá fi jáde, òun náà ti wá wòye pé Ọ̀túnba wáyàwáyà ló ti wá di Ọ̀túnba gbálẹ̀gbálẹ̀. Orí rẹ̀ ó pé, kò ní ṣerú rẹ̀ mọ́. Ẹlòmíín wà tó jẹ́ pé bóyá ẹ̀ṣẹ̀ tiẹ̀ wá pọ̀ níbi à ń ṣe, à ń gbára wa lórí ẹ̀rọ ayélujára yìí, ìjìyà tiẹ̀ tún yàtọ̀. Ẹlòmíín wà tó jẹ́ pé bóyá àwọn aláwọ̀ funfun ló gbá, tó jẹ́ pé àwọn òun gangan gangan ni wọ́n mọ̀ ipò òun ló gbá èèyàn. Tí wọ́n bá wá, ó ní ìwé tán kọ sórílẹ̀-èdè òun, torílẹ̀-èdè ó fi fà á lé wọn lọ́wọ́. Ẹ̀wọ̀n tiwa, a lè mọ sọ pé kò dáa, kò dáa, kò dáa. Ta ló mọ irú ẹ̀wọ̀n tán ṣe ń bẹ̀ ọ̀nà? Èèyàn tí wọ́n bá gbé kúrò lọ sí ẹ̀wọ̀n lọ́hùn, ìjìyà tiẹ̀ tún lè yàtọ̀ sí ìjìyà ti bí. Ó lè jẹ́ pé irú ìjìyà tó wà fún tiwọn ó pọ̀ ju tọ̀dọ̀ wa lọ. Nǹkan tí ó lọ fi ara gbá náà, òfin tiẹ̀ tún wá lágbára. Wọ́n lè ní four count charge, two count charge, six count charge. Wọ́n wà máa kà á. Ẹ̀sùn àkọ́kọ́, ó gbáyàn lórí ẹ̀rọ ayélujára, bóyá ọdún 3 ni. Ó parọ́, bóyá ọdún 1 ni, ó jẹ́ ọdún 4. Bóyá ó fipá gba nǹkan lọ́wọ́ ẹni òní, bóyá ọdún 3 lòun náà, wọ́n jàn pọ̀, ó di ọdún 6. Bọ́n ṣe kánú yóò sì sí ẹ̀wọ̀n àwọn ọdún lẹ́yọ kọ̀ọ̀kan tí ó fi pé.
Yóò wá ṣe gbogbo ẹ̀ pọ̀.
Dákun tó lọ́rọ̀ kí wọ́n láǹfààní pé mo wá ń ṣe tí mo mọ̀ pé ń jìyà, tí wọ́n bá mú mi pé mo jìyà, ẹ̀yìn ṣe fẹ̀ kan lọ kọ́ sí ọwọ́ tí yẹn bá rí sí oṣù.
Àmọ́ ní ìwòye titi yín gan, kí gan ní ń fa ìwà jìbìtì yìí? Ṣé ọmọ kan lè jí láàárọ̀ kó wò pé tọ̀, nǹkan tó kù tèmi fẹ́ mọ̀ ṣe leléyìí o? Kí gan ní ń fà sáwùjọ wa ni àbí kí ni?
Ọ̀rẹ́ mi yọ́ sí mi ní oṣù ó lóò kàn yàgbé ara ni, yóò sú ara ni. Ọ̀rẹ́ mi lọ ọkọ̀ bọ̀gìnì, mo fẹ́ lọ ọkọ̀ bọ̀gìnì. Ilé tọ́rẹ́ mi ń gbé, wọ́n máa ń tan AC dáadáa ń bẹ̀.
Amúlétutù.
Kí ló dé tèmi lè tan AC ńlé tèmi náà? Bóyá ilé tọ́rẹ́ mi ń gbé, POP àbí nǹkan náà ṣe síbẹ̀, wọ́n ṣe wall screening, ilé òun rẹwà dáadáa. Àwa sì ń gbé face me I slap you, àbí ilé alábẹ̀rẹ̀ wọ̀ là ń gbé.
Dákun, ilé ìwò lọ́rẹ́ rẹ ti jáde tí nǹkan tó ní ṣe wọ̀ ọ́ lójú? Àwọn nǹkan tó ń súnyàn ṣe àṣemọ́ṣe ni àìnítẹ́lọ́rùn. Téèyàn ò bá ti nítẹ́lọ́rùn, tí nǹkan tí èèyàn bá ní tí ò bá ti tẹ́yàn lọ́rùn.
tí ò tó yàn,
Nígbà tá à ń dàgbà, tá a wà ní iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, ó ní àyọkà kan táwọn ń kà: múra ṣiṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga, bàbá rẹ ní fẹ̀yìntì bí ọ̀rẹ́ là á rí, bàbá rẹ ní gbọ́kànlé, á tẹpá mọ́ṣẹ́ ẹni. Bàbá rẹ lè lówó lọ́wọ́ kí ìyá rẹ lẹ́sìn lẹ́ẹ̀kan. Dákun, ẹni tí ó bá ní ẹṣin lẹ́ẹ̀kan, amọ̀ye tán ta ẹṣin sìn, ẹni tó bá lẹ́sìn lólówó. Ẹ dákun, nígbà táwa ìwà ìṣolówó ń lé wa, kí á nìra ní tẹpá mọ́ṣẹ́ sí. Téèyàn bá ti lójú kòkòrò, tí nǹkan oní nǹkan bá ti ń wọ̀yàn lójú, tí ìṣepójú kòkòrò tọ́ ní ọ̀rẹ́ mi ṣoríire, èmi náà fẹ́ ṣoríire. Ọ̀rẹ́ mi bricklayer ni, bricklayer lèmi náà, bó lọ̀rẹ́ mi náà ṣe bricklayer tó fi rí lé kọ́, ọ̀rẹ́ bó lọ sí kọ́lé rẹ̀. Àti ẹ̀rọ àwọn bricklayer, àwọn máa ń sọ dáadáa pé àtọ́ bá tà ti nílẹ̀ tó ti ń rówó já símẹ́ǹtì àti yẹ̀pẹ̀, wọ́n pe àwọn bricklayer ẹgbẹ́ rẹ̀ tẹ́jọ́ ń ṣiṣẹ́ pọ̀ ni, ẹjọ́ ṣe ní iná lọ́ọ́ dà fún wọn, kì í ṣe pọ̀ fún wọn lówó iṣẹ́. Ah, ṣé bá ṣe ṣe tiẹ̀ nu, èmi náà sì nílẹ̀ o. Ah, ó dáa, dákun kọ́ mi bí n ṣe rìn. Ẹ ọba ti já yanrìn, ọba ti ra sìmẹ́ǹtì, jẹ́ ká pe gbogbo àwọn èèyàn wa tó kù náà mọ́ra wọn, kájọ sáré lọ ṣe. Orú àwọn nǹkan tẹ́mi mọ̀ pé èèyàn máa ń jowú nù. Àwọn torí pé èèyàn lo mọ́tò bọ̀gìnì, kébì náà wá sọ pé mo fẹ́ lo mọ́tò bọ̀gìnì, ẹ̀ ń sáré mọ́tò kọlù kẹ̀kẹ́. Dákun, mélòó wà lára mi tí wọ́n wá kó bẹ́ẹ̀ mi ara mi, àti jèrè mi púpọ̀ ńlé. Ẹ wá ní mo wá fẹ́ para mi lọ́jọ́ àyè pé rárá o, rárá o. Àìnítẹ́lọ́rùn, ojú kòkòrò, òun ló ń sún ọ̀pọ̀lọpọ̀ èèyàn dé ibi à ń lu jìbìtì.
Ǹjẹ́ àwọn àjọ tí ẹ sọ pé wọ́n máa ń yẹ àwọn èèyàn wò látàrí ìwà jìbìtì lílò, ṣe rò pé wọ́n ti ẹ̀ ṣiṣẹ́ wọn bí iṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà?
Ìbéèrè dáadáa ni ìbéèrè wọn. Ń ṣiṣẹ́ wọn dáadáa, ń ṣiṣẹ́ wọn dáadáa, àmọ́ ṣé wọ́n finú kàn án ṣe ní béèrè tèmi ó béèrè nínú rẹ̀, torí ẹ̀ tán wá mú èèyàn tó ń lọ́ni lọ́wọ́ gbà, tẹ̀sí mọ́ pé ẹni yìí ń lọ́ni lọ́wọ́ gbà ni, tẹ̀sí mọ́ ládùúgbò pé jìbìtì ló ń lù.
Iṣẹ́ tí ẹ̀ nu.
Nǹkan tó fi ń ṣiṣẹ́ jẹun nù. Tẹ́ wá gbọ́ pé àwọn àjọ tó ń gbógun ti ìwà ọ̀daràn wọ́n ń gbé, ó wá dọjọ́ kejì, ẹ̀yin fúnra yín ládùúgbò ti mọ̀, ẹ ti rí ẹ̀rí jẹ́mi ǹso ń pé nǹkan tó ń ṣe nu. Àwọn náà sàtìrẹ́ rí jẹ́mi ǹso ń pé nǹkan tó ń ṣe nu. Ẹ wá rẹ́ni tán gbé lánàá tó ń yan fanda kiri ládùúgbò lónìí. Sẹ́wọ̀n kẹ́yìn ló bìrà yín pé ṣé èsè pé ọ̀gbẹ́ni yìí ó ti fọwọ́ ẹwọ́ àbí ó ti bágbà jẹun tí wọ́n ṣe sọ́lẹ̀ bá wọn.
Bẹ́ẹ̀ni.
Ṣé wọ́n finú kan ọkàn kan ṣe? Ọ̀pọ̀lọpọ̀ gbà la máa ń rí sófẹ́ lójúmọ́ kan tá àti ẹ̀ka ìròyìn lórí ẹ̀rọ ayélujára tá à ní rí pé wọ́n tiẹ̀ mú èèyàn tó ń ṣe jìbìtì orí ẹ̀rọ ayélujára. Kò fẹ́ẹ̀ sí, kò fẹ́ẹ̀ sí ọjọ́. Ṣé wọ́n rí wọ́n mú? Ǹjẹ́ gbogbo àwọn tí wọ́n mú ni wọ́n ń fìyà jẹ àbí náà fi ojú ba òfin? Ǹjẹ́ òfin ṣiṣẹ́ rẹ̀ bó ṣe tọ́ àti bó ṣe yẹ? Àwọn ìbéèrè tí èmi ó béèrè nù. Ẹ̀ bí yín pé kẹ́ ẹ dáhùn. Àwọn tí wọ́n ń gbógun ti ìwà ọ̀daràn ni mò ń bi báyìí, káwọn náà mọ̀ dáhùn sínú ara wọn.
Ẹ̀yin èmi wá tiẹ̀ fẹ́ béèrè, ṣé à ń sọ pé wọ́n lùyàn jìbìtì, wọ́n lùyàn jìbìtì, gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ látàárọ̀ bíi pé bóyá fipá gba owó lọ́wọ́ ẹnìkan ni, ṣé owó nìkan ni wọ́n lè lùyàn ní jìbìtì lé lórí ni, àbí ó láwọn nǹkan míì téèyàn lè lùyàn jìbìtì lé lórí?
Kí ni jìbìtì tí wọ́n lè lù? Wọ́n lè lù yẹn jìbìtì ara.
Tí wọ́n gbé ara ẹni lọ.
Ara o. Wọ́n lè lù yẹn jìbìtì ara. Àwọn orílẹ̀-èdè kan wà tó jẹ́ pé owó nàbì ó wà ní òfin tiwọn, ọlẹ́tọ̀ àti ṣòwò nàbì. Orílẹ̀-èdè yìí náà, àwọn náà ní àjọ, àwọn náà ti láwọn association àwọn tó ń ṣòwò nàbì. Ẹ dákun, ẹni tí ń tèlùbọ̀ wọlé ó jáde, tọ́wá lọ rèlùbọ́, tọ́wá rèlùbọ́ lọ́wọ́ rẹ̀, tọ́ wá sanwó.
Àyìn ò dáa.
Jìbìtì nù, wọ́n ti lu jìbìtì ara nù. Ẹlòmíì wọ́n lè lu ní jìbìtì ọkọ̀.
Ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rẹ̀.
Bẹ́ẹ̀ ni, ní bí ọdún 2 sẹ́yìn ìròyìn gbé pé ìránṣẹ́ Ọlọ́run kan sọ fún ọkùnrin òun pé ọkọ̀ tó ṣẹ̀ṣẹ̀ rà, Ọlọ́run ló ní nǹkan fi ṣe.
Ọlọ́run ló ní kó rọ ọkọ̀ òun.
Ọlọ́run ló ní nǹkan fi ṣe. So kó wá fi ọkọ̀ rẹ̀ ṣe ìdá mẹ́wàá.
Àbọ̀ rẹ̀.
Ṣé Ọlọ́run sọ fọkùnrin òun náà pé lọ ra ọkọ̀ kó wá kó gbé wá sílé mi?
Nǹkan tí mò ń béèrè náà nu pé sọ́nà ló ní tọ́ irú ọkọ̀ yìí ni kó ra o.
Tó ẹ oyè yín tó wọ́n ń lu jìbìtì ọkọ̀, wọ́n lù yàn jìbìtì ilé. Ilé afẹ́ ta ni o, èló lẹ fẹ́ ta? Mílíọ̀nù lọ́nà 100. Ah, sógbà mílíọ̀nù lọ́nà 40. Ah, ó kéré o. Ó yá, ẹ san iye báyìí, ẹ ti ṣe ìwé, ẹ ti kówé fẹ́ ni o. Ẹni ọba débi ilé tó lòún rà, wọ́n bá ní àwa la ní ilé sí ọ̀fọ̀ òní tíjọba tó ìjọba jàn ló ń tẹ́ pé àwa la ní ilé, àwa la ní ilé.
Tó fún wa.
Bó o lọ ti rí tọ̀dọ̀ rẹ̀.
Ìwé ti pé méjì.
Ìwé ti pé méjì. Ẹsẹ̀ tó sì ní sí ọ̀fọ̀ ló nílé, ló ní ilẹ̀ ló nílé. Ẹni tí ò ní sí ọ̀fọ̀ ò nílẹ̀ o. So ìwọ náà gbé ìwé ẹ̀rí tó jẹ́ ayédèrú lé lọ́wọ́, wọ́n ti gba ọ̀nà.
Wọ́n tún ti gbowó lọ.
Ẹlòmíì ó lóun fẹ́ ta lé, wọ́n ti ta, wọ́n ti gba, ó ti gbàwé ilé, wọ́n ti gbàwé ilé tó fi ta lé lọ́wọ́ rẹ̀, wọ́n ti ta ilé rẹ̀. Ẹlòmíì tiẹ̀ ni wọ́n jí ìwé ilé rẹ̀ ni, ẹlòmíì wọ́n jí ìwé mọ́tò rẹ̀ ni, wọ́n sì ta mọ́ lórí, wọ́n lu jìbìtì nǹkan ní rẹ̀ ni. So kì í ṣe owó nìkan ni jìbìtì tí wọ́n lè lu yàn. Ẹlòmíì lè ra nǹkan kan sọ pé original ni, nígbà tí ó bá dọ́dọ̀ rẹ̀ kó rí pé fake ni.
Ayédèrú jìbìtì ni.
Jìbìtì ni. So jìbìtì póríṣiríṣi. Èyí tán bá lùyàn lèyàn ó kàn mọ̀, àbí èyí tó bá lu jáde pé wọ́n lùyàn lèyàn ó mọ̀ pé wọ́n lùyàn. So kò sí nǹkan tí wọ́n lè lùyàn jìbìtì rẹ̀.
Wọ́n lè lùyàn jìbìtì oúnjẹ gan.
Mọ́mí ìyá wa, ẹ má jẹ́ ń sọ̀rọ̀ lọ́bẹ̀ ọ́.
Mo fẹ́ mọ̀ ní.
Tó dáa ti róúnjẹ ńlẹ̀, oúnjẹ kan tó jẹ́ pé àwọn oúnjẹ ọ̀nà gíláàsì, oúnjẹ yìí ó wọ̀yàn, ó wọ̀yàn lójú. Ìgbín rè, ẹja rè, ẹja ẹ̀ka. Bí a tán gbé síwájú wa báyìí, ta sí báyìí, ó ti ń yọ̀. Ìyẹn ni pé Oúnjẹ tẹ́ ń sọ pé oúnjẹ òòjọ́ ni,
Jìbìtì oúnjẹ.
Òun ni.
bó ló ṣe fẹ́ máa yọ̀ oúnjẹ òòjọ́ tí àti ìbọ̀sí ìrọ̀lẹ́ ọ̀sán gangan ni o. Kò sí nǹkan tán lè lù yàn jìbìtì. Ẹ̀gbọ́n sáà ń pọn ẹlẹ́rìndòdò fake.
Kọ́ ló mọ̀ sọ wá lókù
Wọ́n ń pọn mi fake sínú ké. Kò sí nǹkan tí kò sí nǹkan tí jìbìtì rẹ̀ ò sí.
Jìbìtì náà nù.
Kódà, ìgbà tí a ti wá ń sọ̀rọ̀ jìbìtì jìbìtì yìí, ǹjẹ́ ọ̀nà àbáyọ kan tiẹ̀ wà tí a lè fi káàdì rẹ̀ lẹ̀ kúrò ní orílẹ̀-èdè?
Yóò dáa fún yín.
Àmín.
Àmín.
Ṣé ìjìyà tó tọ́ wà fún àwọn tí wọ́n ń lùyàn ní jìbìtì? Tí ìjìyà tó tọ́ bá ti lè wà, gbogbo ẹ̀ ó kásẹ̀ ńlẹ̀. Àkọ́kọ́ náà. Ẹlẹ́ẹ̀kejì, nílé tí kálukú ti jáde, tí àwọn tá jẹ́ òbí tá bá ń rí dájú wípé à ń súnmọ́ àwọn ọmọ wa, nǹkan tó kó lọ iléèwé nígbà tó ń lọ kò pọ̀ tó nǹkan tó kó bọ̀ nígbà tí wọ́n gbọ́lúdé section kan àbí semester kan. Ṣé òbí ń yẹ̀ wò? Ọmọ mi, ilé ẹ̀kọ́ gíga, ilé ẹ̀kọ́ gíga ló wà, irú aṣọ wo ló rà lọ, èwo ló kó bọ̀? Ẹ ti ń wo irú fóònù wo làwa gangan mọ̀ ẹ́ pé ó tọ́ láti lò. Ó wá jẹ́ pé èyí tó ń ṣiṣẹ́ ọwọ́ ni àbí èyí tó jẹ́ pé ó láwọn kan tá à ń pè ní tá à ń sọ pé wọ́n ṣe tech, ẹ pé ẹ̀rọ ayára bí àṣà làwọn fi ń ṣiṣẹ́ jẹun. Tó bá jẹ́ pé ó ń code ni, a mọ̀ pé yes, wọ́n máa sanwó gidi fún un, ó lè rí fóònù gidi rà. Àmọ́ lórí pàwọ́ là ń bọ̀ ní gbogbo ìgbà yìí náà, nísìnyí ń lo fóònù tó ju ìlọ́po mẹ́rin owó iléèwé rẹ̀ lọ, a sì bá wí. Ayé ti gbà á. Àbọ̀mọ tó jẹ́ pé ó dé, ó ní, "Mummy, ẹ gba 50,000 yìí, ẹ fẹ́ ra aṣọ." Ẹ bí pé bolo ti rówó. Ẹ mọ̀ pé òbí fúnra ẹ̀ ló tí ọmọ sí síta. Òbí mi ó tiẹ̀ sọ pé, "Wá, mo ti gbìyànjú nǹkan tí mo lè ṣe o." Ó kù sọ́wọ́ rẹ̀.
Ìwọ náà jáde o.
Alágẹ̀bẹ́ wọn ti bímọ tán, àìmọ́jó kù sọ́wọ́ ọmọ rẹ̀.
Àìmọ́jó wá kù sọ́wọ́.
Ṣé ẹni tíjọba mú àbí ẹni tó ń fòfin gbé, ṣé jìyà tó tọ́ wà fún un? Ǹjẹ́ tí wọ́n bá tẹ̀ sọ pé wọ́n rán wọn lọ sí Lọ sin, lọ ṣe ẹ̀wọ̀n ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀. Ǹjẹ́ ẹ̀wọ̀n tó yẹ kán ṣe náà ń ṣe? Torí a ti gbọ́ pé VIP cell ti wà báyìí.
Tàbí kí wọ́n tiẹ̀ fi hàn pààrọ̀ nínú.
Kẹ́lòmíì ò lọ sóńdùú
kan rọra tó ń dúró nú ẹ̀wọ̀n. Ṣé ìjọba, ṣé wọ́n ṣètò iṣẹ́ tí ọ̀dọ́ lè ṣe? Bí pé tọ́dọ̀ kọ̀ọ̀kan bá ti ń jáde láti iléèwé, bí ò bá tiẹ̀ ríṣẹ́ ṣe, ètò ọrọ̀ ajé dáa, bí aṣọ ọwọ́ ló ń ṣe, ó ń réyàn wá bá ara jà Àbó réyàn ṣe, ó ń réyàn ná nǹkan tó ń ta, ojú kòkòrò ó kúrò.
wá bá ara nǹkan tí ń tà.
Ó ti mọ̀ pé tí mo bá ń ṣiṣẹ́ bíríkìlìà, mo lọ bí iṣẹ́ lẹ́ẹ̀márùn lọ́sẹ̀, kò sí mo bá ṣe fẹ́ wẹ́ ní mi mowó fi pamọ́ tó máa fi 5,000 pamọ́. Mo mọ iye tí màá fi pamọ́ lóṣù kan. Mo bá ń gba iye báyìí lórí ìdí iṣẹ́ bíríkìlà tí mo lọ àbí ibi iṣẹ́ káfíńtà tí mo ń ṣe, iye báyìí ni màá fi pamọ́ lóṣù. Owó ìgan ti ju minimum wage tí àwọn òṣìṣẹ́ ìjọba mi ń gbà lọ. Àwọn pé yóò lásán yóò gbé ọkàn èèyàn kúrò níbẹ̀. So, tí jìyà tó tọ́ bá ti wà, tí òbí kọ̀ọ̀kan bá ti rí i dájú pé àwọn náà ń ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kán ṣe ṣe lórí àwọn ọmọ wọn, tí ọ̀rẹ́ òbí tán bá tiẹ̀ kọ́ ọmọ tán bá tiẹ̀ kọ́ dáadáa ńlé, kò lè jọ̀rẹ́ burúkú sórí ẹlòmíì. Tí gbogbo eléyìí bá ti wà, tí ìjọba náà sì ṣe ń pèsè iṣẹ́ àbí tí wọ́n ń pèsè agbègbè tí èèyàn ti lè rí ọrọ̀ ajé ṣe, gbogbo à ń ṣe jìbìtì orí ẹ̀rọ ayélujára yóò kúrò ńlẹ̀.
Ó dáa. Láàrin ìṣẹ́jú kan, àmọ̀ràn wo lẹ tiẹ̀ ní tẹ́ fẹ́ gba àwọn ọ̀dọ́ wa?
Ẹ jẹ́ kí n fi nǹkan tí bàbá mi máa ń sọ kí n fi gba ọ̀dọ́ níyànjú. Kálukú ni wọ́n sọ lórúkọ kó tó jáde ńlé. Irú orúkọ wo náà sọ? Orúkọ wo náà ń pè ọ́ ní gbòòrò? Bàbá mi ó sọ pé orúkọ yóò bàjẹ́ látòrí àwọn tí wọ́n ń jẹ́ kó tó dórí tó ó fi lé ọ lọ́wọ́, ó dọ̀wọ́ tiẹ̀ náà. Tó bá bàjẹ́ lórí ẹ̀, àwọn ọmọ tí wọ́n náà ó bí, àwọn náà ó bí ọ ń wé, "Ah, bàbá wa ṣẹ̀wọ̀n rí lọ́nà ọ̀nà tí ò tọ́, nǹkan tí ò tọ́ ló ṣe tó gbé dẹ́wọ̀n. Ah, orúkọ ìdílé òun ti bàjẹ́ nù, èèyàn jalè ni, ah, ó lè ní bàbá rẹ̀, orúkọ ti bàjẹ́ nù." Ká rí dájú pé àṣẹ nǹkan tí ó bà wá lórúkọ jẹ́, ká sì rí dájú pé iṣẹ́ tá à ń ṣe, iṣẹ́ tó ṣe é fi yangàn ní láàárín àwùjọ. Mo sábà mọ̀ pé kò sẹ́ni tí ó mọ̀ lu jìbìtì lórí ẹ̀rọ ayélujára tí ó wà lọ sórí rédíò àbórí tẹ́lì tí ó wà lọ sọ pé tó bóyá ọléyàn tó fẹ́ lu ń jìbìtì o, pè mí o, kí n bọ̀ lu ń jìbìtì torí iṣẹ́ tí mo ṣe jẹun nù. Èmi gan mọ̀ pé kò ní jáde kúrò níbẹ̀ o tó náà ti gbé.
Ẹ ṣé púpọ̀, àlejò mi. Mo dúpẹ́ pé mo pè yín tí ẹ jẹ́ mi. Mo lérò pé tí bá tún ké pè yín nígbà mìíràn, ẹ jẹ́ mi lórí ètò. Ẹ̀yin aráalé àti àwọn ọ̀dọ́ lápapọ̀, ẹ ti gbọ́ púpọ̀ nínú ọ̀rọ̀ tí àlejò wa bá wa sọ lórí àwọn ìwà jìbìtì orí ẹ̀rọ ayélujára, pé ká lọ dẹ́kun ẹ̀, pé orúkọ tí àwọn ìwà tí a wù tí àwọn tó ń bọ̀ lẹ́yìn wa tínú wọn gan fi lè máa dùn pé bàbá ẹ ṣe lè ó ṣe, òun ló ṣe gbá, òun ló ṣàwọn nígbà tó wà láyé, òun ní kẹ́ jẹ́ ká wù tí wọ́n á fi lè máa gbóríyìn fún wa nígbà tá a bá sí mọ́. Ká má ṣe wu ìwà tí a ba orúkọ àbí ba mọ̀lẹ́bí wa jẹ́. Àwa níbi jù báyìí lọ lábala yìí nítorí pé kí ni àkókò tí kò wà ní papamọ́ra, ṣùgbọ́n tí Olúwa bá fẹ́, màá tún wá sí ojú móhùnmáwòrán yín lọ́la. Èmi tí ní tòótọ́ Olúwagbémiga ọmọ Sàláwù ni mò ń jẹ́. Mo wá ń gbà ládùúrà pé ojú tẹ fi ń wò mí kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ mi kò ní di. Ẹ jẹ́ kí akẹgbẹ́ mi náà dágbére fún yín.
Wọ́n sọ wípé àbọ̀rọ̀ báyìí là ń sọ fọmọlúàbí, tó bá dénú ẹ̀ yóò dodidi. Àlejò wa ti bá wa sọ púpọ̀ nínú ọ̀rọ̀ àwa ọ̀dọ́. Ẹ jẹ́ ká rorí ara wa o, ká ṣe iṣẹ́ tí a lè fi yangàn, ká ṣe iṣẹ́ tá a lè fi lé ọmọ lọ́wọ́. Elédùn òkùnkùn mọ́ tọ́ wa lágbára Ọlọ́run. Àwa ní rí jù báyìí lọ lórí ètò. Olúwaṣèyífúnmi ọmọ Ògùn tó yè lèmi jẹ́. Àtúnrí láyé Olódùmarè, ó nífẹ̀ẹ́ rẹ̀, kò sí ní kọ̀ k'Olódùmarè mọ́kọ àtúnrí wa o.
Tó ẹ̀yin ará ilé àti èmi àti Ṣèyí fún mi àti àlejò àlàǹfààsìkò yìí dágbére fún yín pé ó dàbọ̀.
Ṣe nípa mímọ̀ ṣe wa ọ̀ torí mélòó ni àwa, kí ni a lè dá ṣe?
Bí àjílẹ̀ gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àtọ́jú
À ń bọ̀ wá kí á mẹ́nu bà, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàárín àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn ọmọ aláìdára máa.
Kí ẹ wò gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni thank God.
Ó ṣe ń lọ, abala ṣe ló ń ṣẹlẹ̀ àti.
Abala àríyá.
Báwo ni a máa rí wípé púpọ̀ nínú àwọn ìlú tó jẹ́ wípé wọ́n
Kan náà ló ní kọ́ńdẹ̀kì ìforúkọsílẹ̀ fáwọn oníbàárà tó ń ra káàdì inú fóònù láti lè sọ̀rọ̀ owó ní kíá.